Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Senior man, mo gbọ́ pé yìí ni wọ́n fún ní best female dress award tí wọ́n pín. Well, a ò rí ọbújàre, Ọlọ́run ló fún ọ ṣe. Ẹbí ẹni tó jàmọ̀là tó kọ̀ tí ò sanwó kọ́ mẹ́bẹ́ ni ó fẹ́ràn náà mọ̀sọ́bẹ̀ ègúsí lẹ́ni ó yẹ á nù lọ́rọ̀. Kírú Òkúnlẹ́yẹ Idris Ọlárẹ̀wájú kó sọra rẹ̀ dóbìnrin òjijì, káwọn ìjọba tá a ní ó sì mọ́wọ́ lẹ́rán. Gbogbo ẹni ó dánrú rẹ̀ wò nínú Bíbélì, ìwé mímọ́, ọba mímọ́ pa wọ́n run ni. Ìgbà tó ṣe pé gbogbo ẹ̀yin alágbára tá a gbójú okùn lé lẹ́kúkú ń rajà lọ́wọ́ Mummy of Lagos àti Kùgìrì lọ kógun bá pé ẹ fẹ́ jù sínú gbàgà kò bá rọrùn dé. Ṣé ẹ wá rí i pé lé ayé yín ti ta gbogbo ẹ̀yin alágbára tí ń sakọ di kútùpà kútùpà? Orílẹ̀-èdè wa, ilé àwàdà kẹ́ríkẹ́rì. Báwo lọmọ ọkùnrin tó ní pọ́nrán lábẹ́ ṣòkòtò ó ṣe máa gbàmì ẹ̀yẹ tó tọ́ sí abo tí wọ́n torí wọn ṣàjọyọ̀ bí? Irú ìmúra wo ni senior man sì lè mú tó lè tayọ akẹgbẹ́ wọn? Akúkú ráwọn ènìyàn àtàtà tí wọ́n ró dẹ́dẹ́ tí wọ́n sì dùn ún rí. Kí lóhun tó dé tẹ́ ẹ̀ lè mọ́kàn lára wọn kẹ́ ẹ wá fún ní award? Ó ṣe fún wọn àtọ̀gánáizers àtàwọn tí wọ́n kéde rẹ̀ fáráyé. Irú ìrónìborùn báṣọ ilé ṣe rí gẹ́lẹ́ ńlá sọ oko wọn. Àkúkú rí bọ̀bọ̀ bú bí kì í bá ṣe pé wọ́n invite ẹ̀, Idris ò lè wá. Gédéǹgbé ló wáyé wa pẹ́yìn táwọn ènìyàn ń fojú rí bíi role model, ẹ̀yin gangan làṣìtánì. Ẹ̀yin organizers tẹ́ ẹ lọ gbé award best female dresser fún Bobrisky, ẹni bí ẹni àdánù ní ìrè. Ẹgbọ́n náà, só yẹ kírú yín ó lè encourage ìwà rádaràda láwùjọ? Ẹ̀ ráyé wá lẹ́ni tó yẹ kíjọba lọ di pàǹpá gbẹ́jù sátìmọ́lé ni wọ́n wá ń celebrate orí ibú lórí afẹ́fẹ́. Sẹ́ẹ̀rí páyé yín ti ta níwọ̀n ìgbà tóun ti ń ṣe tó yàn láàyò kò bófin mu. Ẹni tí ń bújọba ni wọ́n lè rí kanra mọ́ láwọn aláyé kan bí omi dùn. Mẹ́bà kúkú ti fojú rẹ́nìkan náà tí ń pèrè ní James Brown àti Bobrisky Ìkòròdú. Ń ṣe ni káwọn òbí ó kìlọ̀ fáwọn ọmọ kí wọ́n ó fà wọ́n létí o fúnrú fíìmù tí wọ́n ń wò.
What a show of shame. Ó wá yá ní ń bú Portable ọmọ Ọlálọ́mí. Ọmọ Ọlálọ́mí is far better than you, senior man. Kò sí bẹ́ẹ̀ ṣe obìnrin tó tẹ̀ dùn ún wò tó ẹ̀ lè ṣe nǹkan oṣù. Kí ló wá là ń fa wàhálà fún? Ṣé ẹ̀ ń sọ fún wa pọ́lọ́run ò dá yín dáa? Àkàìmọye ìgbéyàwó tí wọ́n ń bóbìnrin jọ bí ẹ̀dá tí wọ́n ń gbàdúrà pé kí àwọn kọ́lọ́run fún wọn ní Dáúdù. Ọlọ́run wá wò ó sùsù. Ó fún bàbá tí yín ní ọkùnrin. Ẹ̀yin wá fẹ́ sọra yín dobìnrin òjijì. Ẹ fẹ́ túṣẹ́ Ọlọ́run, ìbínú Ọlọ́run lẹ̀ ń rí. Bóyá yín gan ni reason tí orú kúkú fi ń mú gbogbo wa ní Nàìjíríà yá àkúkú mọ̀.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Káti ẹ̀ wá gbà pé àjọmọ̀ ẹ̀yin organizers ní show of shame ọ̀hún, ṣé kò sọ́nà míì tẹ́ ẹ lè fi ta sinimá yín tóun tẹ́ ẹ bá ṣe nínú fíìmù ọ̀hún bá jóun tó nítumọ̀ tó lè kọ́ ọmọ aráyé lẹ́kọ̀ọ́ rẹ̀? Ìlú tá a wà yìí náà sì rèé tá a kúkú fi wo dógun omi. Irú èyí ò sì ṣẹlẹ̀ débi wọ́n ń parí apá kan dákejì sí. Daylight robbery lèyí, kì í ṣe fíìmù tó mọ́gbọ́n wá. Mebe èèyàn ni Tóyìn Abraham, ẹ wò múra Mercy Àìgbèsè kò jọjú káwọn akóṣìbérò kan tó wá sọ pé senior man l'award òun kàn. Fíìmù tí ò tí ì jáde tí gbogbo ayé ti ń jà gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, Àjàkájù Ẹni Ọlá Àlàó, èyí tó o ṣe yìí bù àyà ó lákẹ́tún. Gbogbo ènìyàn ní ń bára wọn jà látòrí Amusa tó fi dórí Fẹ́mi Adébáyọ̀, ó bùṣe gàdà ó dórí ìjì gan, gbogbo wọn ni wọ́n ń gbórí afẹ́fẹ́ búra wọn. Èyí ó túmọ̀ sí pé tá a bá kúkú lọ fowó ra fíìmù ọ̀hún, kò sóhun tá a fẹ́ jẹ lérè ńbẹ̀.
Mo gbàládùra pé kí orílẹ̀-èdè yìí ó má padà wá di ti Sodom and Gomorrah, because wọ́n ti lóhun tákátá ń jẹ òun ló fi ń lọ ẹgbẹ́ mọ̀nàkà. Birds of the same feather ni gbogbo wọn. Ṣé kò dàbí nǹkan létí tí ọkùnrin ó lọ fún ìdíje tó wà fáwọn obìnrin kó sì gba gbogbo ẹ̀bùn wọn lọ́wọ́ wọn wálé? Mi ò gbọ́ rí. Èyí túmọ̀ sí wípé ohun tí Bobrisky ń ṣe ní àwùjọ, ohun tí gbogbo wọn dunnú sí tí wọ́n fọwọ́ sí ni.
Ìbínú Ọlọ́run ń bọ̀ dẹ̀dẹ̀.
Dẹ̀dẹ̀ kódà kò ní pẹ́ dé. Kì í ṣe Bobrisky nìkan ni ó jẹ nínú ìbínú Olúwa tó bá ṣẹ́yọ. Àtẹ̀yìn wèrè tẹ́ ẹ gbéṣẹ́ ibi lárugẹ pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ ń gbarú wọn lálejò láwùjọ àgbáyé lẹ mọ́ forí ko. Tọ́lọ́run bá lóhùn dé, mo fọlọ́run búra wà láìtàláì. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbọ̀à